Ògo f'Olúwa lókè ọ̀run, àmín. Ògo fún Olúwa lókè ọ̀run, àmín. Torí àánú rẹ̀ dúró títí láé, àmín. Torí àánú rẹ̀ dúró títí láé, àmín. Mo jẹ́ lọ́pẹ́, mo jẹ́ bàbá lọ́pẹ́ o. Nígbà tí mo rí ọwọ́ ìyanu bàbá láyé mi, èmi sọ wípé mo jẹ́ Jésù mi lọ́pẹ́ rẹpẹtẹ. Mo kí gbogbo ẹni tí ó ń wò mí ní àkókò yìí káàbọ̀ sórí ìkànnì yìí. This is the Harvesters Media Network, iléeṣẹ́ ìránṣẹ́ ìjọ ti Harvesters of Christ International Church. Òní ẹ tí ń wò mí ní àárọ̀ yìí. Mo gbé Ọlọ́run ga fún jíjẹ́ olódodo àti olótìtọ́, ẹni tó kè mí àti yín yẹ láti rí the first Sunday in the month of April. Òní ní ọjọ́ karùn-ún nínú oṣù kẹrin. Ọlọ́run tó pa èmi àti yín mọ́, Ọlọ́run tó ṣe aláàbò lórí wa lábẹ́rú rògbòdìyàn àti àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè àti Nàìjíríà àti káàkiri gbogbo àgbáńlá ayé. Ọlọ́run ló mú kí èmi àti yín ó wà láàyè. Bíbélì pé bí Ọlọ́run kò bá pa ìlú mọ́, àwọn olùṣọ́ jí lásán. Bí Ọlọ́run kò bá kọ́ ilé náà, àwọn tí wọ́n ń kọ́ ń ṣe lásán. Asán ni fún àwọn tí wọ́n jí ní kùtùkùtù láti pẹ́ ṣíwọ́ láti jẹ oúnjẹ ìkáàánú, torí pé Olúwa ń fi ire fún olùfẹ́ rẹ̀ lójú oorun. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń fi ire fún èmi àti yín, ẹni tó ní òróró ní Ṣárónì tó ń wo èmi àti yín sàn, ẹni tí ò jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ibi kó ṣẹlẹ̀ lórí èmi àti ẹ̀yin tí ẹ̀ ń wò mí lónìí. Ògo àti ọlá ni fún orúkọ rẹ̀. Ẹ̀yin ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé òní ní ọjọ́ Sunday, pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ tó dẹ̀ ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè, ẹ lè má láǹfààní láti lọ sílé ìjọsìn yín. That is why tó jẹ́ kí n wá sí ojú ẹ̀rọ móhùnmáwòrán yìí láti jọ bá wa jọ sọ̀rọ̀ Ọlọ́run, lẹ́kẹ̀mí àti yín lè jọ sọ̀rọ̀ Ọlọ́run papọ̀, ká lè jọ múra wa rìnrìn àjò nínú ọ̀rọ̀ Olúwa nínú ìjọ Harvesters of Christ International Church. Ìjọ yìí, we are built on the apostolic mandate. We were built on the apostolic mandate. Nínú ìpìlẹ̀ àwọn apostoli òun la kọ́ àwa sí. Sọ̀rọ̀ Ọlọ́run nìkan ṣoṣo òun ló máa ń ṣe atọ́nà àti àfojúsùn wa ní gbogbo ìgbà. That is why tèmi àti yín yóò ṣe lọ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n kó tó dìgbà náà, ẹ jẹ́ ká jọ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run, a gbé yín ga fún jíjẹ́ olódodo àti olótìtọ́. A yìn yín lógo torí pé ẹ̀yin ní Ọlọ́run, ẹ kò yí padà, fún tí ẹ jẹ́ àti tí ẹ ń ṣe, fún àánú gbogbo tí a rí gbà, fún àwọn ẹni tó ń wò mí yìí, torí pé ó mú wọn kí wọ́n wà ní àlàáfíà. Ọlọ́run, gba ọpẹ́ wa. Olúwa, bá ti ń lọ nínú ọ̀rọ̀ rẹ, Ọlọ́run, sọ̀rọ̀ jáde láàárọ̀, ìsọ̀rọ̀ jáde, fọ́hùn rẹ, fọ́hùn rẹ, fọ́hùn rẹ. Jẹ́ kí ògo gbogbo kó jẹ́ ti ìwọ Ọlọ́run. Lẹ́yìn ọ̀rọ̀ Olúwa yìí, jẹ́ kí ayé mi àti gbogbo ẹni tó ń wò mí kó di alábọ̀kan fún. Ó ti rí bẹ́ẹ̀. In Jesus' mighty name we pray, amen. Ẹ jẹ́ kí èmi àti yín jọ lọ sínú Bíbélì, ká jọ ka lesson fún tàárọ̀ yìí. Lesson fún tàárọ̀ yìí, ó wà nínú ìwé Daniel chapter 12, the book of Daniel chapter 12. Ẹ ṣí i síbẹ̀. Ìwé Daniel orí 12 òní a jọ fẹ́ kà ní lesson wa láàárọ̀ yìí. Daniel wà lẹ́yìn Ezekiel, Jeremiah, Ezekiel, Daniel ẹ̀ máa kà. Ìwé Daniel orí 12, mo máa kà láti ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ tí ó parí rẹ̀. Màá wá sọ àkórí ìwàásù mi fún yín ní àárọ̀ yìí. Ó kà báyìí wípé, ní àkókò náà ní Míkáélì, balógun ńlá ni, tí yóò gbèjà àwọn ọmọ ènìyàn rẹ̀, yóò sì dìde. Àkókò wàhálà yóò sì wà, irú èyí tí kò tíì sí rí láti ìgbà tí orílẹ̀-èdè ti wà títí tó fi di ìgbà àkókò yìí. Àti ní ìgbà àkókò náà ní ó gba àwọn ènìyàn rẹ̀ là, àti gbogbo àwọn tí a ti kọ orúkọ wọn sínú ìwé. Àti ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí ó sùn nínú erùpẹ̀ ilẹ̀ ni yóò jí, àwọn mìíràn sí ìyè àìnípẹ̀kun, àti àwọn mìíràn sí ìtìjú àti ẹ̀gàn àìnípẹ̀kun. Àwọn ọlọ́gbọ́n yóò sì máa tàn bí ìmọ́lẹ̀ òfurufú, àti àwọn èèyàn àti àwọn tí ó ń yí ènìyàn lọ́kàn padà sí òdodo yóò máa tàn bí ìràwọ̀ láé àti láéláé. Ẹsẹ̀ ìkẹrin. Ṣùgbọ́n ìwọ Dáníẹ́lì, sé ọ̀rọ̀ náà mọ́ ọ̀hún, kí o sì fi èdìdí dì ìwé náà títí fi di ìgbà ìkẹyìn. Ọ̀pọ̀lọpọ̀ ni yóò sì máa wádìí rẹ̀, ìmọ̀ yóò sì di púpọ̀. Verse 5 wípé, nígbà náà ni èmi Dáníẹ́lì wò ó, sì kíyèsí, àwọn méjì sì dúró, ọ̀kan lápá ìhín etí odò àti èkejì lápá ọ̀hún etí odò. Verse 6 wípé, ẹnìkan sì wí fún ọkùnrin náà Tí ó wọ aṣọ àlà tí ó dúró lórí omi odò pé, òpin ohun wọ̀nyí yóò ti pẹ́ tó? Òpin ohun wọ̀nyí yóò ti pẹ́ tó? Verse 7 wípé, èmi sì gbọ́ ọkùnrin náà tí ó wọ aṣọ àlà tí ó dúró lójú omi odò náà, ó gbé ọwọ́ ọ̀tún àti ọwọ́ òsì rẹ̀ sókè ọ̀run, ó sì fi ẹni tí ó wà títí láéláé ní búra pé yóò jẹ́ àkókò kan, àwọn àkókò àti ààbọ̀ àkókò, nígbà tí yóò sì ti ṣe àṣepé ìfúnká àwọn ènìyàn mímọ́ rẹ̀. Gbogbo nǹkan wọ̀nyí ni a ó sì parí. Verse 8. Mo fẹ́ kẹ́ ẹ bá mi note verse 8 yẹn nínú Bíbélì yìí ni o. Èmi sì gbọ́, ṣùgbọ́n kò yé mi. Nígbà náà ni mo wí pé, Olúwa mi, kí ni yóò ṣe àmì ohun ìkẹyìn wọ̀nyí? Ó sì wí pé, máa bá ọ̀nà rẹ lọ, Dáníẹ́lì, nítorí tí a ti sé ọ̀rọ̀ náà mọ́ ọ̀hún, a sì fi èdìdí dí i títí fi di ìgbà ìkẹyìn. Ọ̀pọ̀lọpọ̀ ni a ó sì wẹ̀ mọ́, wọn ó sì di funfun, a ó sì dán wọn wò. Ṣùgbọ́n ẹni búburú yóò máa pọ̀ sí i, gbogbo àwọn ènìyàn búburú kì yóò sì kíyèsí, ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n yóò kíyèsí. Verse 11, Bíbélì wípé, àti láti ìgbà àkókò tí a mú ẹbọ ojoojúmọ́ kúrò àti láti gbé ìríra ìsọdahoro kalẹ̀ yóò jẹ́ 1290 ọjọ́. Verse 11 wípé, ìbùkún ni fún ẹni tí ó dúró dè é tí ó fi di 1345 ọjọ́ ni. Verse 13 tó parí ẹ̀, ó wípé, ṣùgbọ́n ìwọ máa bá ọ̀nà rẹ lọ títí òpin yóò fi dé, ìwọ ó sì sinmi, ìwọ ó sì dìde dúró ní ipò rẹ ní ìkẹyìn ọjọ́. Kí Olúwa kí ó bù sí kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Àmín. Ẹ̀yin Ọlọ́run, àkórí ọ̀rọ̀ Ọlọ́run tí mo fẹ́ bá wa sọ láàárọ̀ yìí, ó ní mo pe àkórí rẹ̀ ní "How long shall the end be? How long shall the end be?" Òpin nǹkan wọ̀nyí yóò ti pẹ́ tó? Òpin nǹkan wọ̀nyí yóò ti pẹ́ tó? Ọ̀rọ̀ Olúwa wí pé òpin nǹkan ó sàn ju ìbẹ̀rẹ̀ rẹ̀ lọ. Òpin nǹkan ó sàn ju ìbẹ̀rẹ̀ rẹ̀ lọ. Ó dáa kéèyàn ó bẹ̀rẹ̀ ní tòótọ́, ṣùgbọ́n end justify the means. Òpin òní yóò fi bí ìbẹ̀rẹ̀ ti rí hàn. So láàárọ̀ yìí, mo fẹ́ bá wa sọ̀rọ̀ nípa òpin nǹkan wọ̀nyí tó ń ṣẹlẹ̀ ní ayé ní àkókò yìí. Báwo ni òpin rẹ̀ yóò ṣe rí? Bíbélì pé àwọn ọlọ́gbọ́n ni wọn yóò kíyèsí òpin. Àwọn ọlọ́gbọ́n ni wọn yóò kíyèsí sí òpin. Mo gba Ọlọ́run gbọ́ pé ẹ̀yin tí ẹ̀ ń wò mí ní àkókò yìí, ọlọ́gbọ́n ni yín. Mo fẹ́ jẹ́ kémi àti yín jọ lọ nínú ọ̀rọ̀ Ọlọ́run, ká jọ kíyèsí òpin, ohun tí yóò jẹ́ òpin àkókò tí a wà yìí. Ó ní mo fẹ́ jẹ́ kémi àti yín jọ lọ kíyèsí nínú Bíbélì. Ẹ má gbàgbé Daniel chapter 12 verse 8 yẹn. Ó wí pé, Olúwa mi, kí ni yóò ṣe ìkẹyìn nǹkan wọ̀nyí? Kí ni yóò ṣe ìkẹyìn nǹkan wọ̀nyí? What shall be the end of this thing? Ohun gbogbo tó ń ṣẹlẹ̀ láyé lákòókò yìí àti àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, what shall be the end of this thing? What shall be the end of this thing? Sir, coming of Christ is near evermore than what we think. The coming of Christ is imminent more than ever before. Ju bí a ti múra sílẹ̀ lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, òpin ó súnmọ́ wa ní ojoojúmọ́. Ẹni tí ó sì ní ayé yìí ó ń bọ̀ wá lẹ́ẹ̀kan sí i. Òun ni wọ́n ní kí n wá sọ fún yín ní òní. Wọ́n ní kí n sọ fún gbogbo ojú tí ó ń wò mí láàárọ̀ yìí wípé ẹni tí ó gòkè lọ lẹ́ẹ̀kan ṣoṣo, ó tún padà bọ̀ láti wá kó àwọn àyànfẹ́ rẹ̀. Sà, nínú ọ̀rọ̀ Ọlọ́run lónìí, a ó jọ kíyèsí púpọ̀ púpọ̀ ohun tí à ń pè ní signs and chronological events of the order of the second coming of Christ Jesus. Ohun tí yóò jẹ́ àmì àti àwọn ìṣẹ̀lẹ̀ tí kò lè ṣaláìṣẹlẹ̀ kí wíwá ọmọ ènìyàn kí ó bá lè dé. Sir, our God will never do anything. Our God will never do anything without giving us sign and chronological sign of events. Kò ní ṣe ohunkóhun láì ṣe pé ó kọ́kọ́ fún wa ní àmì náà. Ọlọ́run níbi tó fẹ́ràn ẹ̀dá ènìyàn dé, kò ní ṣe ohunkóhun ní ayé yìí, yóò kọ́kọ́ gbìyànjú Yóò kọ́kọ́ gbìyànjú láti fi àmì hàn fún àwọn ènìyàn rẹ̀. Kì í fẹ́ jẹ́ kí ohunkóhun kó bá wọn ní ẹ̀já fún. Yóò fi àmì hàn wọ́n pé ohun tí mo fẹ́ ṣe lákòókò báyìí, ohun tá ò fi mọ̀ pé mo ti ṣe tán láti ṣe rè. Ní Luke chapter 17 láti verse 26, àwọn ọmọ ẹ̀yìn lọ bá Jésù Olúwa ní ọjọ́ kan. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bi léèrè, "Ọ̀gá wa, olùkọ́ wa, àmì pípadàbọ̀ lẹ́ẹ̀kejì, báwo ni yóò ṣe rí? Báwo la ó ṣe mọ̀ wípé ó ti tó àkókò tí a fẹ́ ká ayé kúrò? Báwo la ó ṣe mọ̀ wípé wíwá ọmọ ènìyàn ó ti dé tán?" Jésù wípé nínú Luke chapter 17, ẹ jẹ́ á jọ ṣí Luke chapter 17, Luke chapter 17 verse 27 òní àjọ fẹ́ yẹ̀wò. Verse 26, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti verse 26. Verse 26, yeah. Ṣùgbọ́n bí ó sì ti rí ní ọjọ́ Noah, bẹ́ẹ̀ ni yóò rí ní ọjọ́ ọmọ ènìyàn. Jésù wípé bó ti rí gẹ́gẹ́ ní ọjọ́ Noah. Ẹ má gbàgbé ní Genesis chapter 7, arákùnrin kan wà níbẹ̀ tí wọ́n ń porúkọ rẹ̀ ní Noah, ọmọ Lámẹ́kì. Nínú Bíbélì pé Noah ọmọ Mẹ̀túsélà ọmọ Lámẹ́kì, ó rí ojú rere lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run wá sọ fún Noah pé pẹ̀lú ohun tí ó ṣẹlẹ̀ ní ayé ní àkókò rẹ̀ yìí, Noah, mo fẹ́ pa ayé yìí rẹ́, mo fẹ́ mú àwọn èèyàn kúrò bọ̀. Ìwọ Noah, mo fẹ́ jẹ́ kí o lọ bá mi kan ọkọ̀, mo fẹ́ jẹ́ kí o kan ọkọ̀ fún mi, léyìí tó jẹ́ pé kìkì àwọn ènìyàn tí ó bá gbàgbọ́ pẹ̀lú rẹ̀, wọn yóò wọnú ọkọ̀ wá, ìkún omi kò dẹ̀ ní borí ọkàn wọn. Bíbélì wípé for complete 120 years ó ní Noah fi kan ọkọ̀, according to Genesis chapter 6 verse 18. Ó wípé for complete 120 years, Genesis chapter 6 verse 3, complete 120 years ó ní Noah fi kan ọkọ̀ tó sì ń kéde ìyìn rere fún gbogbo àwọn ènìyàn. Ó sọ fún wọn nípa ìpadàbọ̀, ó sọ fún wọn nípa ìkún omi tó ń bọ̀ wá dé bá ayé ní àkókò náà. Sáà àwọn èèyàn gba Nóà gbọ́. Bíbélì pé wọ́n ń jẹ, wọ́n ń mu, wọ́n ń fa ìyàwó fún ọmọ fún ọkọ, oníkálukú ń lọ sóko, oníkálukú ń gbé ọgbà àjàrà, oníkálukú bẹ̀rẹ̀ sí ní ṣe tó wù wọ́n, wọ́n ń lọ sí orílẹ̀-èdè tó wù wọ́n. Oníkálukú ń wí pé ọkùnrin ẹlẹ́fẹ̀ẹ́ Nóà yìí, bó bá wá, bó bá níṣẹ́ tó fẹ́ ṣe, ó jẹ́ lọ wá nǹkan míì ṣe. Nóà pariwo títí àwọn èèyàn gbọ́, ó bẹ̀ wọ́n títí àwọn èèyàn gbà. Sà, àwọn tó jẹ́ ẹranko lásánlàsàn, wọ́n wọlé sínú ọkọ̀, àwọn èèyàn wọlé. Ẹ má gbàgbé, bàbá kan ti kọ bó ti rí nígbà ayé Nóà, ó ń bẹ nísìnyí o. Sà, Ọlọ́run mú ohun tí ó sọ ṣẹ nígbà ayé Nóà pé ó yóò payé rẹ́, bó tilẹ̀ jẹ́ pé èèyàn mẹ́jọ péré ló yè ní àkókò ìgbà náà. Ọlọ́run ò ti torí ẹ̀ kó ronú pìwàdà. Ohun tó ti sọ pé òun yóò ṣe yẹn, ó ṣe é ní ìgbà ayé Nóà, ó ṣe é ní ìgbà ayé Nóà. For complete 150 days ó ní ọkọ̀ Nóà fi dúró ní orí omi títí tí ó fi balẹ̀ lórí òkè Ráràtì. Omi gbé gbogbo ayé lọ, àwọn èèyàn pohùn réré, àwọn mọ̀lẹ́bí Nóà wọ́n sọkún títí títí, wọn ò lè bá ọkọ̀ lọ. Sáà nínú Luke chapter 17 yẹn, Jésù wípé bó ti rí nígbà ayé Nóà, yóò tún rí bẹ́ẹ̀. Bí Ọlọ́run ti sọ̀rọ̀ nígbà ayé Nóà tó dẹ̀ múṣẹ, tí ò yí ọkàn rẹ̀ padà, yóò tó múṣẹ ní àkókò yìí. Tẹ́ bá kà síwájú, Bíbélì pé ayé Nóà nìkan kọ́, bó ti rí ní ìgbà ayé Lọ́ọ̀tì, nígbà tí Lọ́ọ̀tì wà ní Sódómù, ìlú tí a ń pè ní Sódómù àti Gòmórà. Lọ́run sọ fún Ábúráhámù, lọ sọ fún Lọ́ọ̀tì, máa pa Sódómù àti Gòmórà run. Bíbélì wípé gbogbo àwọn ará Sódómù, wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ, wọ́n bẹ̀rẹ̀ sí ní mu nínú Genesis chapter 19. Òǹkálùkù bẹ̀rẹ̀ sí ní gbé ayé tó wù ú, òǹkálùkù bẹ̀rẹ̀ sí ní ṣe tó wù wọ́n. Ìyẹn ò kan Olúwa. Ohun tó sọ pé òun yóò ṣe, ó ṣe é nígbà ayé Lọ́ọ̀tì. Olúwa pa Sódómù àti Gòmórà run. Títí di àkókò yìí, ìrántí wọn kò tán lẹ̀, torí tí Ọlọ́run sọ pé òun yóò ṣe, ó mú ṣẹ ní àkókò ìgbà náà. Àwọn àmì tí Ọlọ́run dẹ̀ sọ wípé ayé yóò máa rí ní àkókò náà, ayé bẹ̀rẹ̀ sí ní rí. Ẹ̀sà àjọfẹ́ kíyèsí ohun tí à ń pè ní dispensation of time and season according to the Bible. Dispensation of time. Ẹ̀sà, mo fẹ́ jẹ́ kémi àti yín jọ lọ sínú tí à ń pè ní dispensation of time and season. Ìwé tí ó dẹ̀ ṣe atọ́kùn wa òun ló jẹ́ Daniel chapter 2, níbi tí ọba tí wọ́n ń porúkọ rẹ̀ ní Nebukadnezar, níbi tí ó ti ríran abàmì eléyìí tí wòlíì Daniel bá a túmọ̀.
Nebukadnessari rí ìran ère ńlá kan tí ó tóbi. Orí rẹ̀ jẹ́ idẹ, ó jẹ́ gold. Igbá àyà rẹ̀ jẹ́ silver, itan rẹ̀ jẹ́ brass, ẹsẹ̀ rẹ̀ sì jẹ́ irin. Òkúta ńlá kan sì wá, ó fọ́ ère wúrà ńlá eléyìí tí Nebuchadnezzar rí. We are talking about the great image that the king Nebuchadnezzar saw. It has to do with dispensation of time and season. According to Bible scholar, wọ́n jẹ́ ó di mímọ̀ fún wa pé the head of gold tó wà lórí ère tí ọba Nebuchadnezzar rí, òun ní Babylonian Empire. Babylonian Empire eléyìí tí Nebuchadnezzar jẹ́ olórí fún ní àkókò ìgbà tiẹ̀. And this event took place in 605 to 539 BC. Ó ti ṣẹlẹ̀ rí from 605 to 539 BC. Hallelujah. Lẹ́yìn ìṣèjọba tí ọba ti Nebuchadnezzar yìí, a tún rí ìjọba míì, ìyẹn tó ń ṣàpẹẹrẹ the breast of silver. Wọ́n ń pe ìjọba yẹn ní Medo-Persia. Lára àwọn ìjọba tó ṣe àkóso ayé nígbà náà ni. Hallelujah. Ọba tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Dárúsì, òun ló jẹ́ alákòóso nígbà náà. Àwọn Medo-Persia nígbà náà ni àwọn Persia náà wọ́n ń ṣe ìjọba lórí ayé nígbà náà. And this event took place in 539 to 331 BC. Hallelujah. And the other one is another dispensation of time. Nínú eléyìí tí a ti ní ìrírí rẹ̀ ní ayé yìí, òun ni a tó pè ní a tithe of brass. Tithe of brass nígbà tí àwọn Greek Empire tí wọ́n ń ṣe ìṣàkóso, they call it the Grecian Empires, eléyìí tí Alexander the Great tó ṣe alákòóso rẹ̀ from 331 to 146 BC. Alexander the Great, òun náà ṣe ìṣàkóso ayé ní àkókò ìgbà tiẹ̀. So ní later la tún ní tí à ń pè ní leg of iron, irú eléyìí tí Roman Empire led by Emperor Nero from 146 BC to 1453 AD after the death of Christ. Àwọn ni wọ́n ń ṣe ìṣàkóso, àwọn Róòmù náà ń ṣe ìṣàkóso nígbà náà. Hallelujah. Tí Emperor Nero tó ṣe alákòóso ẹ̀ sà. Bíbélì wípé nínú Daniel chapter 2 yẹn, ọwọ́ agbára kan wá, òkúta kan wá tó fọ́ àwọn ìjọba yẹn tútú. Ó fọ́ ti Babylonia, eléyìí tí Nebuchadnezzar ṣe ìṣàkóso. Ó fọ́ ti Medo-Persia, eléyìí tí Darius ṣe ìṣàkóso. Ó fọ́ tàwọn Greek, eléyìí tí Alexander the Great ṣe ìṣàkóso. Ó fọ́ ti Roman Empire. Ó fọ́ wọn wẹ́lẹ́wẹ́lẹ́, ó fọ́ wọn, ó pín wọn yẹ́lẹyẹ̀lẹ. Ìgbà yẹn, ìyẹn la pè ní Catholicism and Protestantism. So eléyìí led by Papa Rome títí di àkókò yìí. Láti ìgbà yẹn títí di àkókò yìí, àwọn náà sì ń ṣe ìṣàkóso títí di àkókò yìí. Kí ni mo fẹ́ fàyọ ńbẹ̀ ni wípé no one can talk about the second coming of Christ without talking about this dispensation. Àwọn ìsọ̀rí tí a pín ayé sí rèé. Ohun gbogbo tí Ọlọ́run dẹ̀ sọ pé yóò ṣẹlẹ̀ ní àwọn ìsọ̀rí kọ̀ọ̀kan, òun ló bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Ohun tí Olúwa pinnu ẹ̀ wípé yóò ṣẹlẹ̀ ní àwọn ìsọ̀rí kọ̀ọ̀kan. Olúwa Ọlọ́run wa, ó jẹ́ Ọlọ́run tó máa ń kíyèsí àkókò àti ìgbà. He follow times and order. Ọlọ́run kì í ṣe ẹni wìrìwìrì. Ohun tó bá ti sọ pé òun yóò ṣe, òun ni ó máa ń ṣe. Hallelujah, amen. Ní Matthew chapter 27 to 24, Matthew chapter 24, ẹ jẹ́ n ka verse 3 fún wa. Matthew chapter 24 verse 3 to 14 ló yẹ ká kà. Ẹ jẹ́ n ka díẹ̀ fún yín bẹ́ẹ̀. Matthew 24, ok, bẹ̀rẹ̀ láti verse 3. Ẹ jẹ́ n kà fún wa. Ẹ má gbàgbé tí a fi jọ ń bára wa sọ̀rọ̀. Òpin nǹkan wọ̀nyí yóò ti pẹ́ tó. Òpin nǹkan wọ̀nyí yóò ti pẹ́ tó. Mo fẹ́ jẹ́ kí èmi àti yóò jọ yànnàná. Ǹjẹ́ a ti súnmọ́ òpin náà, àbí à ń bẹ́ lẹ́gbẹ̀ẹ́gbẹ́, àbá ò tí ì súnmọ́? Ọ̀rọ̀ Olúwa ẹni jẹ́ ò jẹ́ ká mọ̀. 24, Matthew 24 verse 3. Bí ó ti jókòó lórí òkè Olífì, ìyẹn Jésù olùràpadà wa ni o, ìyẹn Jésù ọmọ Ọlọ́run ni, ẹni tí ó fi ẹ̀jẹ̀ rẹ̀ rà wá lẹ́ẹ̀kan ṣoṣo, ó ní wọ́n sọ̀rọ̀ nípa rẹ̀ níbẹ̀ o. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tọ̀ wá ní kọ̀kọ̀, wọ́n sì bi léèrè wípé, "Olúwa mi, sọ fún wa, nígbà wo ni nǹkan wọ̀nyí yóò ṣẹ?" Ẹ má gbàgbé, irú ẹ̀ náà ni ó ṣẹlẹ̀ nínú Daniel chapter 12 verse 8 yẹn. Daniel béèrè ó pé nǹkan wọ̀nyí yóò ti rí. Àwọn ọmọ ẹ̀yìn náà ń béèrè lọ́wọ́ Jésù náà bíbá ẹ̀ Ní Matthew 24 verse 3 wípé, sọ fún wa, nígbà wo ni nǹkan wọ̀nyí gbogbo yóò ṣẹ? Kí ni yóò sì ṣe àmì wíwá rẹ̀ àti òpin ayé? Ah, mo like báwọn àpòsílẹ̀ ṣe béèrè yẹn, wọ́n gbé kalẹ̀ dáadáa tiwọn. Kí ló máa ṣe àmì wíwá rẹ̀ àti ti òpin ayé? Ẹ̀hẹ́n. Jésù wá dá wọn lóhùn, ó wí fún gbogbo àwọn ọmọ ẹ̀yìn tí wọ́n jókòó tì, ó wí pé, ẹ kíyèsára kí ẹnikẹ́ni kí ó má ṣe tàn yín jẹ, nítorí ọ̀pọ̀lọpọ̀ ni yóò wá ní orúkọ mi, wọn yóò sì wí pé, èmi ni Kristi náà, wọn yóò sì tàn ọ̀pọ̀lọpọ̀ jẹ. Ẹ̀yin yóò sì gbúròó ogun àti ìdágìrì ogun. Ẹ kíyèsí kí ẹ̀yin kí ó má ṣe jáyà, nítorí gbogbo nǹkan wọ̀nyí kò lè ṣaláì má ṣe, ṣùgbọ́n òpin kì í ṣe ìsinsìnyí. Verse 7: nítorí pé orílẹ̀-èdè yóò dìde sí orílẹ̀-èdè, àti ilẹ̀ ọba sí ilẹ̀ ọba, ìyàn àti àjàkálẹ̀ àrùn àti ìṣẹ̀lẹ̀ yóò wà ní ibi púpọ̀. Gbogbo nǹkan wọ̀nyí ó sì ní ìbẹ̀rẹ̀ ìpọ́njú. Nígbà náà ni wọ́n fi yín fúnni láti jẹ níyà, wọ́n sì pa yín, á sì kórìíra yín lọ́dọ̀ gbogbo orílẹ̀-èdè nítorí orúkọ mi. Nígbà náà ni ọ̀pọ̀lọpọ̀ yóò kọsẹ̀, wọn yóò sì máa ṣòfófó ara wọn, wọn yóò sì máa kórìíra ara wọn. Verse 11: wòlíì èké púpọ̀ ni yóò sì dìde, wọn yóò sì tàn ọ̀pọ̀lọpọ̀ jẹ. Àti nítorí ẹ̀ṣẹ̀ yóò di púpọ̀, ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ yóò sì di tútù. Ṣùgbọ́n ẹni tí ó bá forí tì títí dé òpin, òun náà ni a ó gbàlà. Verse 14 tí màá ti dánu dúró. Bẹ́ẹ̀ ni pé a ó sì wàásù ìyìn rere ìjọba yìí ní gbogbo ayé láti ṣe ẹ̀rí fún gbogbo orílẹ̀-èdè. Nígbà náà ni òpin yóò dé. Nígbà náà ni òpin yóò dé. Jésù jẹ́ kí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àti gbogbo àwa tí à ń gbọ́ wa ní àkókò yìí mọ̀ wípé àwọn ìṣẹ̀lẹ̀ ńlá kan kò lè ṣaláì ṣẹlẹ̀ tó máa lead wa sí òpin náà tí à ń retí. Lára wọn ni ohun tí à ń pè ní ìyàn. Mo mọ̀ pé káàkiri gbogbo àgbáńlá ayé, gbogbo orílẹ̀-èdè ayé ló ń witness ohun tó ń pè ní famine lọ́wọ́lọ́wọ́ báyìí, drought, recession ní gbogbo orílẹ̀-èdè àti àwọn àjàkálẹ̀ àrùn. Bíbélì pé ní ìgbà tí wíwá ọmọ ènìyàn yìí bá ti dé tán, sins shall be increased, ẹ̀ṣẹ̀ yóò di púpọ̀. Àwọn èèyàn kò ní ní ìtìjú mọ́, kò ní sí ìbẹ̀rù Olúwa mọ́. Oníkálukú ni yóò máa dá ẹ̀ṣẹ̀ tó wù ú, oníkálukú ni yóò máa gbé ayé tó wù ú. Kò ní sí ẹ̀rí ọkàn àti ìbẹ̀rù ní ọkàn oníkálukú láti wárìrì nítorí ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ yóò di tọ́rọ́ fọ́nkálé, pestilence and pandemic. Mo mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin náà mọ ohun tó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní Italy, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní Spain, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní America, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní China. Ẹ wo bí àwọn agbára àwọn ojú ọ̀run bí wọ́n ti ń mì. Ẹ wo bí àwọn orílẹ̀-èdè ti ń wárìrì, nítorí pé kò sí ẹnikẹ́ni tó mọ̀ wípé yóò tó báyìí. Ìṣẹ̀lẹ̀ àti àrùn, àjàkálẹ̀ àrùn oríṣiríṣi yóò wà káàkiri. Bíbélì wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí kò lè ṣaláìṣẹ. Òun ni yóò jẹ́ kí a mọ̀ wípé ẹni tó ti lọ ó ń padà bọ̀ wá.